I'm sorry to say this, kò sówó Ìbàdàn dé, kò sí company tó fẹ́ support Ìbàdàn náà. How many company ló lè fẹ́ advert 10 million Ìbàdàn? And mention one for me. Where are companies paying hundred of millions in Lagos? So you won't stay here because you love your town be.
Tí àwọn irú àwọn bóvi yẹn tó ń gba hundreds of millions of
So how many person táwa ní purọ́ fúnra wa, even state government show ló lè pẹ́ 20 million pé kò wá ń kọ́, kò wá perform? But so the thing is, Ìbàdàn needs to do better, and the funniest part is, àwọn tí wọ́n lè san Ìbàdàn yẹn náà sọ fáwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí. Ìkànnì Àgbàlẹ̀tù náà lẹ̀ ń wò. Délé Adéyanjú ní orúkọ tèmi. Lórí ètò lẹ́nìí, adẹ́rìn pòṣónú ni mo gbé wá all the way from the UK, from ṣé London ní Birmingham, mi ò débi kankan rí, sómi ò mọ àbí Liverpool.
Ọmọ Èwo ni all the way from UK? Ìbàdàn lèmi wà.
Irọ́ ni.
Ah, Ìbàdàn mo wà.
Irọ́ ni. Ah, orí Àgbàlẹ̀tù ń ṣe ibi téèyàn ti máa ń panel beat òótọ́.
Lóòótọ́ mi ṣe mọ Ìbàdàn, but ará Ìbàdàn ni mi. Ìbàdàn ni mo wà, Ìbàdàn ni career wà.
Níbo lẹ̀ ń gbé?
Ìbàdàn ni bed mi wà, Ìbàdàn ni yàrá mi wà.
Kí wàá lè lọ́n ṣe ní UK?
A máa aṣáálẹ̀ akérèjà lọ bẹ̀rẹ̀, a tún máa padà wálé.
But ẹ máa ń pẹ́ ń bẹ̀.
Mi ò wá fi bẹ́ẹ̀ pẹ́ ń bẹ̀. Ṣé mo wá pẹ́ tó yẹ tó UK tó fi ṣe pẹ́ láyé ni? Mo pẹ́ ń bí ju UK lọ. Ah, UK kẹ̀, ah.
Okay now.
Ṣé máa fowó sí júwe ilé ni? Ìbàdàn.
Ìbàdàn.
Ẹ̀hẹ́n, Ìbàdàn, Nàìjíríà.
Ìyẹn dẹ̀ da.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò ní fọwọ́ òsì júwe lé bàbá.
júwe Àti ilé àǹtí mi gan, kò ṣe bàbá mi nìkan, gbogbo ilé anybody.
Anybody. All right, adẹ́rìn-pòṣónú mo gbé wá lé ní MC Olympia ni àwọn kan mọ̀ wọ́n sí. Àwa kan mọ̀ MC Olympia gẹ́gẹ́ bí ọ̀gá dírẹ́bà. Gbogbo story yẹn náà la máa wọ inú ẹ̀ lọ. Ẹ káàbọ̀ sórí Àgbàlẹ̀tù.
Rà, mo kí yín.
Kí lorúkọ yín gangan gangan? Mo sure pé tá a bá fi ṣe quiz, àwọn tó máa gbà ó lè pọ̀.
Àwọn lè pọ̀ o. Àfàwọn tó bá di transfer owó sí, wọ́n máa gbà ó. Àbáwọn tó bá di send owó sí mi.
Ok, tó yẹ pé ẹ jọ share details.
Yeah, actually orúkọ mi gangan ni Ìbíyọ̀ Tèmítọ́pẹ́ Richard. Orúkọ mi gangan nìyẹn.
Ìbíyọ̀ Tèmítọ́pẹ́ Richard.
Tèmítọ́pẹ́ Richard.
Ọmọ ìlú òní?
Ọmọ Ondo State ni mí.
Ondo.
Bẹ́ẹ̀.
Nbọ l'Ondo State?
Ẹsẹ̀ odò. Side ọ̀dọ̀ àwọn Ṣòwòrẹ́.
Ìlàjẹ.
Ní iṣẹ́ Ìlàjẹ.
Ìkálẹ̀.
Àpọ́ì làwà.
Àpọ́ì. Ok, Àpọ́ì yàtọ̀ sí Ìlàjẹ.
Ó yàtọ̀ sí Ìkálẹ̀.
Ok, yàtọ̀ sí Ìkálẹ̀.
But èdè wa jọra wa gan. Ó jọra wọn gan.
Àpọ́ì.
Bẹ́ẹ̀ni.
Alright, so ṣé ẹ ti kọrin rí ni?
Mo ṣé mo lè sọ pé mi kọrin rí ṣá? Mo sì kọ́ tèmi ò ṣe rí. Ah, mo ti ṣe ìranù rí gan, so kò sí kan tèmi ò, mo ti kọrin rí. Mo ti kọrin rí.
Ẹ ti ṣe ránu rí?
Mo ti ń ṣe díẹ̀ díẹ̀.
Gbóná bí yín sí?
Nàìjíríà náà ni. Èkó náà bí mi sí.
Èkó.
Èkó mo dàgbà sí.
Èkó lẹ ti ṣe ránu.
Mo ṣe, kò síbi tí mi ṣe kí n ṣe, ibi tó bá ti dé bá mi nìyẹn, mo ti ń ṣe yẹn náà.
Ṣé ìranu ó pé gan-an? Mo ṣe ń wo yìí.
Tẹ bá ti ní manual, ìranu pé o. Ah, ìranu pé o. Ah, tí mi máa ń ṣe ìranu, báwo mo ṣe fẹ́ mọ orun yín?
Ah, ó tọ́ dẹ̀ ni. Ìranu ló jẹ́ ká mọ́ra wa.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni, tí yín, a jọ pàdé bí ìranu náà ni.
Ìranu tí yín àbí? Oh, so ìranu lọ́yà náà ń ṣe àbí?
Akálà máa ṣe ìranu wa lọ, kó dẹ̀ máa dowó.
Á jẹ́ pé ìranu ti pé ni.
Ìranu pé.
Ok, so ẹ jẹ́ ká wo background wọ́n bí yín sí Èkó.
Bẹ́ẹ̀ni.
Àwọn iléèwé wo lẹ lọ lẹ́kọ̀ọ́?
Ah, mo lọ sí St. Jude's Primary School ní Èbúté Mẹ́ta. Ọmọ Èbúté Mẹ́ta, Èbúté Mẹ́ta náà bí mi sí. Lẹ́yìn yẹn mo wá lọ sí, a wá lọ sí Kòròdú. Mo lọ sí C&S Primary School, bẹ́ẹ̀ mo ti parí. Kí n tó wá lọ sí Majidun Grammar School, ìyẹn ní Kòròdú yẹn náà. From there ni mo ti wá lọ sí university, ìyẹn ní University of Ado Ekiti. Táwọn èèyàn, ìgbà yẹn wọ́n ń pè ní UNAD, ìgbà yẹn UNAD la wá lọ, UNAD la ti ṣe tán. Kó tó wá di EKSU. Ó ti yé. So bí mo ṣe kàwé nìyẹn.
So ìgbà tẹ́ ṣe music àbí tẹ́ ṣe comedy, ibo ló ti bẹ̀rẹ̀? Ṣé school ni?
Ẹ, mo lè sọ pé school ló ti bẹ̀rẹ̀.
Ní UNAD?
Ní UNAD, bẹ́ẹ̀ ni. 2004 ni mo wọ school, 2004. 22 years ago kọ́ nìyẹn.
Mo ti pẹ́.
Yeah, 2004. Ìgbà yẹn mo máa ń jó, mo jẹ́ ẹni tó máa ń búyàn náà. Lórí ilé ni mo ti ń jó bọ̀ ní carnival, Kalajun carnival, so mo máa ń jó from ijó ni mo ti di pé àwẹ́dẹ̀ ń rojọ́ o, anchor birthday, kélé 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 kélé, kó tó di pé ó di nǹkan ńlá mọ́ wa lọ́wọ́.
Ti bíbúyàn yẹn, àwa máa ń ṣe kan gbà táwa kiri, wọ́n ń pè ní getting. A lè sọ pé bàbá ẹ̀ dàbí kinní kan, ìwọ gan dàbí kinní kan, oṣoorí bíi kinní kan. Àwọn kan wà jẹ́ pé master ni wọ́n ń bẹ̀. But àwọn yẹn good, wọ́n dẹ̀ ní ọgbọ́n àtinúdá tó yẹ pé wọ́n máa ṣe àfiwé, ó jọ orú nǹkan tí Hossein Tó ń ṣe ń sìn.
tó ń ṣe.
Now, ṣé irú ẹ̀ lẹ́yìn náà máa ń ṣe?
Rárá, èmi tèmi dàbí pé ká sọ̀rọ̀ síyàn, ká parọ́ mọ́yàn nǹkan tí ò ṣe, ká crazy nǹkan tí ò ṣẹlẹ̀, kí nǹkan parọ́ mọ́ yín kó máa jọ yín, wọ́n fi pé ah, àbí èmi ni. Ó yẹ yín, nǹkan tí mo mọ̀ ń ṣe jù nígbà yẹn nìyẹn. Ká máa kàn ká sọ̀rọ̀ síra wa, ká èmi mọ̀ pa nípa ká sọ̀rọ̀ síyàn ju ká búyàn lọ. Mo kí tó máa bú yín sí, máa ní àìkú yín tóbi, kí nìkan tí bá máa sọ̀rọ̀ sí yín, máa ló ní ìrànú ní yín. Ìyẹn pé á ní òótọ́ nú díẹ̀. Ó yẹ yín, but ebú mo lè fi, ó kàn lè jẹ́ anything. So ìgbà yẹn mo like kí n máa sọ̀rọ̀ síyàn, òun ló di pé ah.
Ó ní yabis àbí?
Yabis, búyàn, búmi, búyàn, búmi, búyàn, búmi ní school gbà yẹn. Mo ló di pé aláyé wá ṣe birthday MC wa now. From there, ó di à ń ṣe departmental, à ń ṣe faculty, à ń ṣe school, débi pé mo wá ń kọ́ MTN project film for like three seasons.
Really?
Nígbà kan, yeah.
Internet online, ó wà lórí page mi, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. So nǹkan tó sún mi wá sí Ìbàdàn nìyẹn. So I was never, mi dé Ìbàdàn rí, máa ń kọjá Ìbàdàn nígbà yẹn tí máa ń lọ Àdó ni. So arákùnrin kan, ó ti dolóògbé nísìn. Ah, ṣé ti bẹ̀rẹ̀ nǹkan tí mo dá yín, àwọn nǹkan tí mo sọ lọ́wọ́ yìí, ṣe ti bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá
Ẹ story yín náà la ní kẹ́ wá sọ.
So arákùnrin kan, ó ti dolóògbé nísìn, Pétérù. Ó wá wá sí Adó ńgbà yẹn, òun náà wá ṣe pedigree. Ó jẹ́ good comedian gan. Pétérù ti kú nísìn.
Ti kú, ẹ̀.
Ah, èmi dẹ̀ ni mo jẹ́ bí number one gbà yẹn. Mo ṣe dé wá ní bàbá kan ti dé, ọba yẹn náà ó ti gan kíní kan kan.
So náà wá school mọ́ ẹ?
Ó wá school mi, wá sádó ńgbà yẹn, àwa pàdé. Ah, ọ̀bọ̀ yìí dá lóòótọ́, wá pàdé show kan ní. Ah, nice one, mo dẹ̀ kí everything. Èmi ò rí ẹni tó ṣiṣẹ́ mi as competitor, marry as colleague ni. So a bẹ̀rẹ̀ sí ní jọ ń ṣiṣẹ́ pọ̀ nígbà yẹn ládùn. Ó dàbí pé kò wá further ní Adó ńgbà yẹn, ó wá padà. So me, I continue. So after tó wá padà wá sí Ìbàdàn, tó wá di pé a lóun ṣe show kan nígbà yẹn ní Ring Road hotel club yẹn ní Ebivande. A wá pè wá wá àti tó ń sùn gbà wá kẹwàá ká wá perform. So bí mo ṣe ń wá, mi like Ìbàdàn, nítorí gbà yẹn lóòótọ́ lóòótọ́ Ìbàdàn dọ̀tí gbà yẹn, tá bá ń kọjá máa ń fọwọ́ bò mú ni. Bóyá àgbà ya kálà ló ti pẹ́, 2004, 5, 6. So mi believe pé mo lè dé Ìbàdàn, mi like rárá rárá. Sọ́jọ́ tí mo wá wá, mo rí pé things ti change, kò sí hold up. Ẹ mọ̀, ẹni tó ń gbé l'Ékòó tó ti rí rough life, kó wá wà nǹkan tó jẹ́ pé kò sí hold up, kò sí jàgídíjàgan, kò sí àwọn wàhálà ikú yẹn. So mo wá find it peaceful. So every week máa ń wá fún event yẹn gbà, every Tuesday máa ń wá fún Vivandi comedy club Pétérù gbà yẹn. Bẹ́ẹ̀ mo ti mọ àwọn èèyàn títí, ah, aláyé jẹ́ kí n wá sí Ìbàdàn náà kí wọ́n máa gbé. So ó ṣàlàyé bákan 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 gbà yẹn débi pé mo wá padà bọ́ sọ́wọ́ Ṣẹ̀tẹ̀, ló padà wá tún wá accommodate mi as pé aláyé máa bọ̀ náà. So I've got friends in Ìbàdàn táwọn jẹ́ ọmọ school mi gbà yẹn náà, tẹ́ pé mo ń gbé Ìwó Road, máa ṣe comedy club kiri gbogbo 411 options, lọ máa perform gbogbo kíní kíní gbà yẹn. So from there ṣá láti bẹ̀rẹ̀ kó tó di pé I chip in skit making.
So ó mean pé stand up comedy gangan lẹ fi bẹ̀rẹ̀?
That is my main calling.
Ṣé ẹ dẹ̀ ṣì ń ṣe?
Stand-up comedy. Ah, mo ṣe ń ṣe. Nǹkan tí mo ṣe jù ní London nìyẹn. Stand up comedy. In fact, mo ṣe event gan recently gan, UK Used ní January 4. Ẹ máa rí clips ẹ lórí page mi ní lórí channel mi ní YouTube. I'm a proper stand-up comedian. I'm a proper compere. Mo pé yàtọ̀ síra wọn. Ọ̀tọ̀ ní stand-up comedy, ọ̀tọ̀ ní compere, ọ̀tọ̀ ní MC.
Kí ni ìyàtọ̀ mẹ́tẹ̀ẹ̀ta?
Stand-up comedy jẹ́ àwọn tó yẹ pé wọ́n kàn máa gun stage yẹn, wọ́n dẹ̀ máa sọ̀rọ̀ nǹkan tó fẹ́ sọ, wọ́n á crack joke wọn immediately, under 20, 10 minutes wọn ẹ̀rẹ́ nìyẹn lọ. MC ìyẹn ti ó máa moderate program ni, ó máa compere program ni in a very official way, pé gbá pàwo, a máa study flow event yẹn tó máa drag, a máa òun náà máa chip in jokes o, a máa chip in jokes lẹ́kọ̀ọ̀kan. Ó lè create something tó máa jẹ́ kí ibẹ̀ yẹn wà lively at the moment, àbí òun ló máa bójú máa maintain the flow event yẹn. Ìkan tẹ́ MC wà ń pa nìyẹn. Most stand-up comedian cannot do that. That one is just to crack joke and leave. But comedian, so we are just all in one.
Compere ńkọ́?
Then compere, àwọn yẹn, they are more like a moderator ti wọn. Àwọn ju pé kọ́kọ́ announce kọ́ dẹ̀, they are the likes of kí ló kọ̀ bọ́ tó máa ń kọ Big Brother Naija yìí, Ebuka, Ebuka.
Ebuka.
It's more like a compere, it's not an MC. It's not ẹrí bóyá ń ṣe àwọn program yẹn, àwọn Frank Doe, àwọn kìnìún yẹn tó máa ń kọ àwọn official event yẹn, they are just wọ́n compare event yẹn ní ó yẹ yín. Wọ́n máa so pattern yẹn nìyẹn. Ó yàtọ̀ sí kẹ́ pé Bovi kó ṣe ẹ̀rí Bovi kó ló wá ń kọ Big Brother Naija.
Wọ́n máa pè fún bóyá 10, 15 minutes.
Minute. Ọ̀kẹ́ tó bá yẹ pé àwọn event mi náà, ó lè ṣe MC. Òun lè MC ní touch of jokes and compere. Compere is just compere. Then stand up comedy is just come here, crack my jokes and get out.
Now, ẹ ti sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ comedy or bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní anchor event fáwọn èèyàn. As of 2004 yẹn, àti ní Night of a Thousand Laughs.
Bẹ́ẹ̀ni.
Àwọn comedians wo lẹ máa ń wò tó jẹ́ pé tẹ bá ń wò, ẹ máa ń wò pé mo wish láti dàbí ẹni?
Ṣe rí kékeré mi, idiot lèmi láti kékeré. Mi máa ń ro kíní kan pé tèmi bá ní mo fẹ́ dàbí ìwọ, ká ní mo náà fẹ́ dàbí ẹlòmíì, ṣé èmi á fẹ́ dàbí ìwọ? So ìwọ dàbí ìwọ ló jẹ́ kí n fẹ́ dàbí ìwọ. Èmi náà ṣe dàbí èmi, kí n má wulẹ̀ dàbí ìwọ. Ṣùgbọ́n pé ká máa wòyàn kó máa pọ̀rọ̀ lẹ́nu, oríṣiríṣi èèyàn ló wà. But mi ever sọ pé mo fẹ́ rí bí ẹni báyìí. Mo fẹ́, ó lè inspire mi, mo lè fi bá, mo like ọ̀zọ́ ẹ̀, mo like bó ṣe move, mo like kíni, mo lè fi wà, ó lè fún mi inspiration, but mi ì fẹ́ dàbí anybody. Mo fẹ́ dàbí ara mi from day one, and I found peace in it, I found joy in it. That's why máa ń sọ fún àwọn èèyàn pé irú èmi yìí, I'm not one of my kind, I'm one and only. Èmi nìkan ni mo wà. Tí bá ti lọ, kò sẹ́lòmíì mọ́, kò sí sí mi mọ́. So I've always wanted to be myself, but there are people I respect, a lot of people. Ìgbà yẹn, àwọn tí mo sọ yìí, likes of àwọn ìgbà yẹn, days of Alibaba, kí ló kọ bàbá yìí, Basket Mouth.
Basket Mouth.
AY gan náà ṣẹ̀ṣẹ̀ jáde later. Seyi Law was more like a mate of mine in the industry. Wọ́n máa ń gé wá school wá perform gbà náà as a guest artist, and a lot of them.
I Go Die.
I Go Die, àwọn Gandoki. So I watched them. Àmọ́ pé gbà yẹn, comedy is more like a Warri things.
Warri, àwọn Warri Delta ló ní pé àṣẹ comedy nígbà yẹn. Nígbà yẹn àwọn náà dominate kó tó di pé a ní tiwa náà nílẹ̀ Yorùbá o, the likes of olóògbé Gbẹ́ngà Adébóyè, àwọn yẹn, they are proper thespians and comedians, 100% as in perfect làwọn yẹn.
Adébóyè.
But pé à ń ṣe stand up comedy yẹn, it's more of Warri thing nígbà yẹn. Tábà ní pọ̀rọ̀ tó pé àti comedian tó bá lè sọ wà fi pidgin gan, wà máa sound somehow. But by time, a jẹ́ pé àwọn èèyàn rí pé o lè máa sọ Igbo náà, kò lè máa sọ comedy, o lè máa sọ Yorùbá, o lè máa sọ Ghana, o lè máa sọ anything, and it's still, so far tó bá ti communicate pẹ̀lú àwọn audience yẹn, you're good. So there's nobody I'm really, like I said, I don't really have a role model. I don't have somebody I'm really looking up to, but I look up to everybody. I learn from everybody and everything.
All right, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ṣe stand up comedy, mo mọ̀ pé nìbàdàn yìí, ẹ ti mention Pétérù, ẹ ti mention Ṣẹ̀tẹ̀.
Ṣẹ̀tẹ̀.
Ṣẹ̀tẹ̀ stand up comedian ní Ṣẹ̀tẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn míì wo ló tún wà nìbàdàn tó ń ṣe stand up comedy?
Ṣé ń gbà yẹn? Tí bá ní Pétérù, torí òun ni ó jẹ́ kí n wá, òun ló kùn fà mí wá sínú ìlú yìí. Ṣẹ̀tẹ̀ ni mo padà bá. Nígbà yẹn, àwọn èèyàn tó wà n'Ìbàdàn really pọ̀, but àwọn èèyàn máa ń wá látẹ̀kọ̀. D1 tó ń ṣe tó ń takú tẹ́kù ọ̀tá kó má sọ pé ọ̀tá ìkejì Very Dark Man nísìn, ibi náà mo ti mọ̀, ọ̀rẹ́ Pétérù náà ni. Àwọn kan mìíràn ti kú, D1 lẹ́ni Ìbàdàn náà, Solid ọ̀bọ̀kan wọn pè ní ẹ̀gbọ́n wọn pè ní Solid, ó dàgbà tó wà ní Canada ń sè. I think later mo mọ 13 Disciple, Rapping Daddy used to be a friend láti school, torí Ado Poly ló ń lọ, so máa lọ wá ń kọ event in school wọn gbà yẹn. So when I got to Ibadan, we could easily connect. Rapping Daddy, later later ni wọ́n mú Remote wá. Oye, wọ́n mú Remote wá ni.
Ta ló mú Remote wá?
I can say Peteru brought Remote. But Peteru, ah, Peteru has an habit tí máa ń sọ fún gbà yẹn kó tó di pé lọ. Ah, mi ò mọ bí ṣe lè put ní kọ́mọ́dà ìbẹ́yà mọ̀ ń tẹ́ńbẹ́lú èèyàn o láti mọ bó ṣe manage èèyàn. Ṣẹ̀tẹ̀, I mean, Peteru will have been the Remote will have been the best part of Peteru. Peteru brought mi wàá mọ̀ ò bóyá èèyàn kan ló fún un náà, but kí mi mọ Remote, Peteru brought nígbà yẹn, ah, wọ́n yẹ dẹ̀ da, but I think he did not manage the guy well. So later later, ó tún bọ́ sọ́wọ́ Ṣẹ̀tẹ̀. Ṣẹ̀tẹ̀ ló tún jọ ń rò máa sọ fún Pétérù, "Me, I see you as king of for Ìbàdàn."
Ìyẹn Pétérù àbí?
Ìwọ lọ bá. Pétérù is a very funny comedian. Mi ò rí
Ṣé tí tó fi kú or at the time ó lose?
Kò sí pé Pétérù lose, comedy ló lose as a whole at a point tí skit take over. Comedy lose the credibility at the point. Every lounge yẹ bá yẹ tó ń ṣe stand up comedy, ó lè ta. So ìgbà yẹn, àwa máa ń tọ̀ from one lounge to another láti lọ perform ni. A máa ń perform kiri ni o ti yin. Then there was ṣẹ́rí nínú comedy world, there was love, ìfẹ́ wà ń bẹ̀. A ní ìfẹ́ ara wa.
There was?
Yeah, there was love. A ní ìfẹ́ ara wa débi pé à ń ṣe fowó. Then, okay, let me use the word, there was passion nígbà yẹn. So I can say orientation ni mo give was skit making ló jẹ́ kí n ní most boys around me, because I can believe pé, ah, mo fi don comot here, we dey go this guy comedy show. 13 Disciple dey do im own show, we dey go there, because comedy show lè jẹ́ the same day, Thursday, fún the whole lounge. Táwọn sáré ṣe ti ṣètẹ̀ tán lápòlò, a lọ ṣe títí Rapping Daddy ní GQ, a lọ bá Pétérù ní Vande ní Maf 21, a tún lọ bá yẹn kan níbi kan. So báyìí bá ṣe máa ń kóra wa nìyẹn. Bọ̀bọ̀ kan wà, Extreme, ó ti kú sí òun náà. Ah, àwọn èèyàn ti kú gan-an. Ah, èmi náà ti pẹ́ láyé nìyẹn o. Extreme gbà, ó ní mọ́tò kan bí ó dàbí pé Lexus ní mọ́tò yẹn, àwọn Lexus six something yẹn ni. A lè tó 18 18 nínú mọ́tò yẹn. Táwa kó wa síbẹ̀ tẹ́ kí mọ́tò máa fàyà gbálẹ̀ tó yà fẹ́ lọ show ara wa love. So there is this love then láàrin wa ń gbà yẹn nínú Ìbàdàn. Mi ìṣọ́mọ Ìbàdàn. At the point, Ìbàdàn almost shaved me out of the comedy world, tó pé tó bá ń ṣe àwọn events láwọn kan, máa sideline mi. It is normal pattern ní Ìbàdàn. There are people.
Ṣé wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún almost everybody, àbẹ́yìn nìkan náà ṣe bẹ́ẹ̀ fún mi?
Ẹ mọ̀ tí pé títí tèmi ni màá rí mi ní.
Ṣé ní anybody tó report fún yín pé?
No, after mo wo interview, was it Rapid Adinjo kan tó náà complain the same thing. I knew I think the thing is the people feel threatened by others sometimes. Pé aláyé màá ti ń gbalẹ̀ lọ. When I got to Ibadan the first year, ah, mo lè sọ pé tẹ bá wo Ring Road yìí ní December, billboard show tẹ́tí ní rí picture mi gbàgàdà ń bẹ̀ kékeré ni, because ẹ mọ̀, you came with a fresh joke, people have not seen your pattern, everybody want to jẹ́ jẹ́ jẹ́. By the point mo kàn realize pé àwọn big big names yẹn kàn bẹ̀rẹ̀ sí ní di pé wọ́n fẹ́ ṣe show, kàn bẹ̀rẹ̀ sí ní yọ ẹ́. Kò yẹ kó ń jẹ́ pé ò funny mọ́. You don't need to be unfunny before they wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní yọ ẹ́. I think that was what actually pushed me out of comedy. Pé ní get out jàre. So òun ló bí skit making.
Ẹ̀gbọ́n kan wà, wọ́n ń pè ní Chairman.
Chairman, yeah.
Comedian ni wọ́n ń bí.
Bẹ́ẹ̀ni.
In fact, mo lè sọ wípé, mo hope pé mi ò ní wrong, pé kí àwọn Pétérù tó dé ni àwọn Chairman ti wà. Táwọn èèyàn bá wọ́n, àwọn èèyàn máa wọ́n mọ Chairman dáadáa.
Mo mọ Chairman.
Ẹ mọ Chairman?
Mo mọ Chairman.
So tí àwọn èèyàn bá mọ, wọ́n either approve nǹkan tí mò ń sọ yìí, kí wọ́n ní kò rí bẹ́ẹ̀.
I stand to be corrected, but mo feel pé Chairman ti wà gan tipẹ́tipẹ́tipẹ́ ṣáájú àwọn, but irú àwọn náà sì mi rò pé tipẹ́tipẹ́ wọn ń pè wọ́n fún irú àwọn gigs. Kò dẹ́ ṣe pé Chairman ò funny.
Ṣe rí, èèyàn kan máa wà kéèyàn kan tó wà, èèyàn kan tó máa wà téèyàn kan wà tó sí mọ́, either dead or alive. Ayé ìran kan lọ, ìran kan ń bọ̀, kò sí ìdá tó lè lólé ayé yìí tán. That's what I know. Kò tó dé kẹ́yìn tó dé, bí àwọn bàbá yín ti wà, kí bàbá yín tó dé, bàbá wọn ti bá. So bó ṣe lọ títí tí a fi mọ bí tó ti bẹ̀rẹ̀ nìyẹn. So kò pé wọ́n ń pèèyàn fún show, wọ́n ń pèèyàn kan pèèyàn. I don't know what happened there, mi mọ̀. He will be able to tell his own story better, but one thing I know is this: tó bá wà nínú àwọn situations bẹ́ẹ̀ yẹn, you won't understand your own fault until tó bá jáde nínú ẹ̀. When I got bullied or pushed out of the comedy in Ibadan somehow, people from shave me out. Later, I realized pé I should have handled this case better. I should have fought for myself. I should have have my own ground, stand my own ground. I should have ọláyé kí ló ṣẹlẹ̀, mo like kí n náà jáde, mo ní pé mo give in the fight. Sometimes when situation push you pé aláyé o dàmọ́jàre, ìwọ́n ló má dìde pé aláyé mo ṣe dà, ah, ṣé ń ṣeré ni, ah, mo ṣùgbọ́n à ń bí sẹ́ẹ̀. So people don't fight, and it's not how talented you are sometimes, it's how hungry you are. Ṣé ebi ń pa ẹ́ dáadáa ni, kò sí bóyá talent tó ní. Talent here is nothing tó bá ti ní hunger. Hunger needs to be there. You understand? Hard work will beat talent 100 times if talent doesn't work hard. So pé wọn pè é mọ́ wọn ju ẹ́ settings yẹn gbà mí ìgàn ìwọ́gán ní 40 tiẹ̀. Tó bá, if you can beat them, ẹ dandan kan ní kò join ẹ, tó bá kò join wọn náà lọ create world tiẹ̀. I think that is what I was able to do with skit making. I created my own world, and today I can say it.
Báwo ni skit making ṣe bẹ̀rẹ̀?
I've always been an actor back in school. Me study theatre art at all. In fact, history and international relations ni mo study. But mo máa ń torí Faculty of Arts ló wà ní Adóngbà yẹn. So àwọn ọmọ English, kò sí theatre arts ládóngbà yẹn as at that time. So àwọn ọmọ English máa ń ṣe drama, so I always join them láti máa ṣe drama. Then ní church, I'm one of the, because máa ń jó, aside pé máa ń jó, máa ń ṣe dance drama náà, not dance drama àwọn bàbá wòlé àgbà, bíi ká máa fi ijó tell the story, kọ́ máa kọrin, ká máa jó sí ìyẹn yẹn. Mo láwọn kìnìyẹn lọ́wọ́ gbà yẹn gan. So òun ló bí acting. So I act on stage back in church. Mo wà ní lára àwọn drama court, mo act dáadáa, so mo ti nínú. In fact, we had a movie back in nígbà yẹn, dance drama kan nígbà yẹn, bọ̀bọ̀ kan ló ṣe, oúnjẹ Dèjì Fáládé. Wow, ó dàbí kí mo ṣe lọ́kọ̀ọ́ àti lọ́tà àwọn kìnìún ìṣá. So a ṣe dance drama kan gbà yẹn, Balógun Persia, ó ti yẹ ó yẹn. So kìnìún yẹn lọ gan gbà yẹn. So ìgbà tí mo wá wá sí Ìbàdàn, a máa ń fẹ́ ṣe skit lẹ́kọ̀ọ̀kan, but I take it serious. So on this good day, mo kàn wá ń lé, bọ̀bọ̀ ẹ̀ stream tí mo lókun yẹn, ó wá pè mí pé àwọn fẹ́ ya skit kan lé mi, òun àti Ọmọtara, Ọmọtara tó ga wọn, ó dà pé ẹ lọmọ yẹn náà ó wà UK sí.
Ó wà UK,
Ọmọtara tó wà náà fẹ́ ṣe skit kan lé mi, kí èmi máa ṣe bàbá òun, this and that. Ṣáà ṣe skit yẹn tán, a ṣeré pa. So mo wá jẹ́ driver nínú skit yẹn, tí mo wá ṣe driver nínú skit yẹn. So mo ṣe driver nínú skit yẹn tán, tàti parí skit yẹn, mi kàn di kámẹ́rà, mo wá sọ Ọmọtara pé Ìbàdàn driver will be like, àwa jọ ń búra wa, à ń búra wa, à ń búra wa. Mo wá post yẹn, àwọn yẹn wá ní akíní dẹ̀ funny o, funny, kí n máa ṣe náà. Mi ì rí, because I'm more of an MC kankan ní máa ṣe skit, mi ò rí. So mo wá lọ wo bọ́ọ̀ ọjọ́ kan. I'm an atheist somehow, I'm an atheist. Mi ò believe nínú àdúrà Ọlọ́run bẹ́ẹ̀. So mo wá lọ wo bọ́ọ̀ ọjọ́ kan, which was Liverpool Tottenham. Bọ́ọ̀ kan wà lẹ́gẹ̀ẹ́ bọ́ yẹn, bá a ṣe máa ń ṣeré ní ọ̀gbìn ní bọ́ọ̀tà máa búrú sọ̀rọ̀ yẹn. Wọ́n wà ní ẹ̀gbọ́n yẹn funny o, kò mọ̀ mí rí. Wọ́n ní àyẹ̀kọ́ wa ní sọ̀mọ̀ pé MC ni. Wọ́n ní ẹ̀gbọ́n, ẹ jẹ́ ká máa ṣe skit now. Mo ní máa ṣe bọ̀, ẹ jẹ́ ká máa ṣe òun ready. Ó ṣáà ní kò sí wàhálà, wá kúrò lórí yẹn. After bẹ́ẹ̀ bí one month again, asọ́pàdé níjọ́ kan lẹ́yìn ẹlẹ́bù gate, wọ́n ti gate mọ́ wa. Bí wàá tó ṣe wọ́n sọ̀rọ̀, ó tún wá rẹ̀ ní, ah, èyí mo pàdé níjọ́ kan ní bá bá mo ní bẹ́ẹ̀ ni ẹ́ẹ̀, mo dẹ̀ ní ká ṣe kí ni mo fún yín nọ́mbà, mo ní òpè mí náà, wàá ṣáà ṣe pè mí, òun ṣáà ló wọ́ mi sínú pé.
Ta ni bọ̀bọ́ yẹn?
Àmọ́ dárúkọ ẹ̀, òun ni ó ń jẹ́ Brother Usman nísìn, àfò ló ń jẹ́ gbà yẹn. Ẹ jẹ́ máa ṣe, òun like ẹ̀, òun fẹ́ máa ṣe. It's not a comedian, it's not just ó kàn like ẹ̀. So bí ó ṣàwá sílé mi jọ yẹn, àṣẹ ọ̀gá driver, wọ́n rí pé kí mo fẹ́ ṣe o, wọ́n á lọ wo archive mi, wọ́n rí pé mo ti ṣe ọ̀gá driver kan rí, bájọ ṣe ọ̀gá driver kan nìyẹn. Ó lọ from there, Remote náà join from there, kékèkékèké.
Remote join ọ̀gá driver rí?
Yeah, Remote was one of the people that bẹ̀rẹ̀ ọ̀gá driver. But the first one was me and Omotara.
Tara, okay.
Bèrè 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 bèrè, bó ṣe di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá nìyẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní join ní ìwò kìíní yẹn, débi pé bó ṣe yàwọ́ nínú Nollywood nìyẹn, gbogbo Nollywood actors pé, "Ah, come to my DM, I like this, can I bolo wa, jẹ́ ká ṣe, jẹ́ ká ṣe, jẹ́ ká ṣe." So
So àwọn náà máa ń pè fúnra wọn?
A lot of them.
Really?
But nísìnyí, tó bá pè wọ́n sìn, wọ́n máa ní aláyé lọ méye báyìí wá, lọ méye báyìí wá, lọ méye báyìí wá.
We don't believe pé tí make owó mbẹ.
Yeah, they believe we make money. Some of them are not really, sorry to say, I'm not, tí bá sọ pé I'm sorry to say something, I'm not actually sorry. Mo kàn lo courtesy ni. Ẹlòmíì ò rí, kò sẹ́ni tó ń ṣorí ọ̀fẹ́. Ọlọ́run kò ń ṣorí ọ̀fẹ́, ó fẹ́ padà jèrè ọkàn ẹ̀. Ó yẹ yín. So ẹlòmíì bá rí pé, ah, ọ̀wọ́ yìí ó dà kó ń trend lọ́wọ́, jẹ́ kí n sáré wọnú trend yẹn. Ó ti yẹ yín, tó bá ti rí pé náà pé, ah, mo trend jùlọ, ọgbẹ́ni lọ mú wájà rè.
So actually, nothing goes for nothing. And at the same time, I can't expect you to come to my set and perform for me free. Wàá ṣáà bóyá wàá bọ̀ mọ́. So if you charge me too, it's fine. But when his love is real, I'm àwọn tẹ́ pé wọ́n like it naturally. Understand? The first Nollywood actor tí mo máa ever shoot with was Afeez Eniola. It was for free. For free, kò charge me anything. Mi tẹ̀ tí popular, kò kí mo ti brand mi tí popular. Adéjọ ṣe ń gbà yẹn jọ yẹn bèrè and Ó lọ gan, yẹn like ẹ gan.
Ó dẹ̀ lọ.
Ah, kí ni mẹ́? Ìṣòmọ̀ others are now start coming in, start coming in. So ogun yẹn náà ó kàn ó yẹ yín ó kàn.
Now, at what point ni, because mo mọ̀ pé initially ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀gá dẹ́rẹ́bà ni àbí ọ̀gá driver?
Ọ̀gá dírẹ́bà, bọ̀bọ̀ yẹn gan tó jẹ́ tí mo ní àfò yẹn, Usman, brother Usman ló ń jẹ́ lórí Instagram sí gangan ló sọ kí ni yẹn ní ọ̀gá dírẹ́bà. Oyè yín mi ò, èmi kàn pé ní Ìbàdàn driver. Bàbá ní à kò ní lọ ọjà pé lọ́gàá dírẹ́bà. Òun ló sọ lórúkọ ńgbà yẹn. Before, after, it was after almost a year or so kó tó di pé Kàmọ́ gan ó tó wá wá kó sì nǹkan tó wá. No, I think Hossein came before Kàmọ́. Mo mọ̀ Hossein before Kàmọ́, but mo ti mọ Kàmọ́ ní street as a, ó máa ń wá fún comedy club nígbà yẹn náà. Mo kàn mọ̀ bọ́ àrílè kí à ń ṣe ọlọ́rọ̀ kó tó di pé wọ́n wá. So bá bí kí ni ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ń bàdàn nìyẹn nígbà yẹn nìyẹn.
Alright, no, so point mo fẹ́ make nípa ọ̀gá dírẹ́bà ni pé ó tó point kan, nǹkan tẹ́ wá jókòó lé kò ń ṣe Ìbàdàn drivers be like, ó ti wá di pé tẹ́ bá ti tẹ́ tó ń tàn bá ti wọnú mọ́tò, ẹ máa ju àwọn lámbà kan lẹ̀. So lámbà yẹn gangan làwọn èèyàn máa ń dúró de pé ó wá di pé ẹni tó ń bọ̀ náà á ju lámbà tiẹ̀ lẹ̀.
Á dá padà fún.
Ibẹ̀ yẹn gangan ni Okinet blow up.
Bẹ́ẹ̀ni.
Now, ibo ni idea lámbà yẹn ti wá bẹ̀rẹ̀? Bọ̀ torí mo mọ̀ pé ẹ bẹ̀rẹ̀ láti ẹ fi lámbà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Rárá, rárá, a fi lámbà bẹ̀rẹ̀ lóòótọ́. Ilé tí mo gbé, ilé bí ìdàgbà mi, a máa ń ṣe kíní kan. Mo jẹ́ nǹkan tó pé unbeliever ni mí. So tó bá sọ̀rọ̀ fún mi bójú òótọ́, èmi náà sọ tí mo padà fún ẹ. So aláìka máa fi irọ́ wọn rọ́. Àmọ́ so irọ́ ti wà ńlẹ̀. So ìjọ kan, in fact, the most ni ó dàgbà kọ́kọ́ fẹ́ ya lámbà. Èmi àti la máa kọ́kọ́ ya lámbà, èmi àti ẹni ọ̀ṣọ́. Ó lè jóun náà ni because a ṣe series gan, èmi àti ẹ gan. So ó ti jẹ́ nǹkan normal way of life mi tẹ̀tẹ̀lẹ̀. Tí n bá ń rojọ́, màá máa parọ́, màá máa parọ́ mọ́yàn, sọ nǹkan tí ó create story tí ó rí mọ́yàn, òun ló bí irọ́. Then most of those things you call lamba lórí kínígbà yẹn, they are my normal stand up comedy jokes. Òun ni mo convert sí skit making, ni mo convert sí script ta fi ń fúnra lamba. So most of my, I would say 99% of my guests tẹ́lẹ̀ tó ń parọ́, I compose the lie for them and I compose the reply.
Oh, really?
It's not you coming with a lie. I have a lie for you already and I have a reply for it already. So when you see somebody do, but ah, orí eléyìí ga gan, ó enter. Àwa náà là ń
Wípé ah, ó ní fóònù ẹ n tẹ́ sọ tẹ́ fi parọ́, ó ní fóònù kan tí mo lò lọ́dún kan, fóònù yẹn ó lè sọ time kinní kan. Ah, èyí tẹ́ ẹ tún sọ tẹ́ fi parọ́.
Parọ́ ni ẹ.
Èyí náà tún.
So bó ṣe rí nìyẹn, but àwọn mìíràn wà tó pé àwọn náà máa ń ní pattern yẹn náà pé àwa mo nílò kan lẹ̀.
Àwọn náà tún wá fi kún
ẹ ya ọ̀tọ̀ bá dẹ̀ ti mú wá, wàá bá wa ń bẹ̀, kò ṣe pé bẹ́ẹ̀ à ń stress ara wa. Ó wà
Èyí tẹ̀yìn àti wòlíì àgbà ṣe, tí wòlíì àgbà sọ pé mọ́tò bọ́ sínú hold up, passenger tó wà wájú ó wà bọ́ sẹ́yìn, ta ló gbé?
Irọ́ mi náà ni. Actually, kí ni èyí ó ṣẹlẹ̀ sí mi lóòótọ́ ń jọ yẹn, mo lọ sí Ìjẹ̀bú Òde.
Irọ́ o, ẹ má jẹ́ orí interview la wà sí lórí lamba.
But òótọ́ ni fẹ́ sọ yìí, ó kàn jọ
Ní mọ́tò bọ́ sí hold up.
Mọ́tò wa bọ́ sínú pothole.
Okay now.
So driver wa wọn kò tó mọ́tò wa bọ́ sínú pothole, mọ́tò yẹn á bounce. Wig woman kan wá ṣí, ó lọ bọ́ sórí fìlà máa nǹkan báyìí. Fìlà máa yẹn ṣí, ó bọ́ sórí wig máa nǹkan báyìí ní next car tó wà lẹ́gbẹ̀ẹ́ wa.
Okay now.
So máa yẹn wá ń pe woman yẹn pé kó jọ kó bá mú fìlà òun. Máa yẹn náà ní kó ju wig òun sóhun. Àtúnṣe rọ́ sínú pothole míì nìyẹn. Driver wa bọ́ sínú mọ́tò yẹn, yẹn wá bọ́ sínú mọ́tò tiwa. So àwọn táwọn Ìjẹ̀bú Òde wá padà fèsì Ìbàdàn padà. Òun wá fèsì Ìjẹ̀bú Òde. A ṣáà padà pàdé ní new garage, a ṣáà exchange everything tí a ní
Ṣé fíìmù yẹn, ṣé kò tó ayé ń tẹ́sán àbí kò tó ọ̀run?
Irọ́, kò tó agbede méjì mi.
Okay, at the point mo realize bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí ní relate pẹ̀lú a lot of upcoming, kí n lo that word, upcoming comedians ní Ìbàdàn, which kò kì í sábà ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ gan kò wà obvious. Báwo lẹ ṣe wà receptive? Ṣáwọn èèyàn wọ́n máa ń bá yín dẹ̀? Mo fẹ́ mọ̀, mo fẹ́ kẹ́ mention àwọn comedians tó ń reach out sí yín, tẹ either tẹ mentor, either tẹ tutor, either tẹ kàn role pẹ̀lú, because tẹ bá blow trumpet náà, kò sẹ́ni máa bá yín blow ẹ̀.
Bẹ́ẹ̀ni. Actually, ìgbà tí mo jẹ́ stand up comedian fully, I used to, mo believe pé bí mo feel fulfilled because mo perform débi pé my dream is kí n perform, torí mo like Michael Jackson, kí n ní Michael Jackson kind of vibes.
Kí n gun stage káwọn èèyàn bẹ̀rẹ̀ sí sunkún. So mo ti gun stage, àwọn èèyàn ti sunkún.
Ó ti ṣẹlẹ̀.
Àwọn èèyàn, yes, dáadáa, àwọn èèyàn ti faṣọ mi ya after performance tán. Mo ti dé stand on gbà yẹn. I'm talking about before social media. Nǹkan tí mo sọ yẹn, anybody tó bá attend University of Ado Ekiti 2004, 2012 or so, kò lè sọ pé who be that guy. Mo sure kan máa wo program yẹn, máa sọ pé wọ́n máa attest nǹkan tí mo sọ yìí. So mo wá fi pé ìgbà tí mo ṣe kí nígbà yẹn, mo feel useless because I don't have anybody coming tí mo sọ pé, ah, ẹni ni mo fà dìde. Fine, mo influence àwọn èèyàn, mo try náà, but mo wish kí n pọ̀ kó tó alámi fẹ́ ni kóhun kóhun náà máa ṣe. So mo fi pé mi ò ṣe tó, mo fi pé mi ò raise èèyàn tó. I did my best. Mo fi pé mi ò ṣe intentionally. So ó wá jẹ́ one of my motive nígbà tí mo bẹ̀rẹ̀ comedy, skit making, pé nǹkan tí mi ò ṣe nínú comedy, stand up comedy yẹn, mo fẹ́ achieve ẹ̀ nínú Nínú skit making.
Skit making.
And I will say this today, it's not me blowing my trumpet and it's me blowing my trumpet. You can hate it or like it. In the history of skit makers in Ibadan, the only person tí mo lè sọ pé mi ò ní part nínú career ẹ̀, the only person, the only, or should I say the only group, mi sọ àwọn tó ẹ̀ṣẹ̀ dé sí ni mi dé o, is Wòlíì Àgbà.
That's the only
person mo sọ pé ah, èmi à ní nǹkan kan ṣe pọ̀, but the rest of them, ẹ̀yin náà máa bẹ̀rẹ̀ sí ní ìgbà yẹn, directly, indirectly, they are under my mentorship.
All of them.
The rest of them, big names, no names. And the reason is this: èmi ti láì idea entertainment láti school wa, so most of them are coming fresh. So it's been láti sọ pé okay, gbàbí má gbàbẹ, gbàbẹ má gbàbí. At the point we are like 12, 13 in my house, nílé tí mo rent. Even till now we are more than seven that live, and there's none of them that is my blood brother. So it shows how we carry each other along. So ẹ̀yin ló wá kùn kẹ́ máa sọ pé ẹni yìí báyìí kọ́ màá mo ti ní tape everybody lórí ẹni báyìí kọ́, màá sọ tape ẹ̀ fún ẹ, ẹni báyìí kọ́, màá sọ tape ẹ̀ fún ẹ. So.
Ẹ jẹ́ ká open tape. Ta ni ká kọ́ mú Kàmọ́?
Ah, ah, mo sọ fún yín pé Kàmọ́ padà wá after Remote. Kàmọ́ was there too. Kàmọ́ was one of my boys too. I don't use, ẹ má get me wrong, tí bá ní my boy, mo ṣe ọmọ tí mo ránṣẹ́ lọ fọṣọ lọ fọ bọ́ wa o, but one of the boy tẹ́ pé at least
Don't look up to you.
Very well. Like I've been, tó máa ṣe kí bẹ́yà numbers ń ṣe kíní, I've been hundred thousands of followers before most of them have 10, 5, 6, 7. So I was like a role model pé ah, a fẹ́ dàbí ẹ̀. So ó ti wà èmi, and mind you, I was a social media manager at a point. Mo manage àwọn Instagram ọkọ̀ bẹ́ẹ̀ yẹn fáwọn èèyàn. So mo really mọ much more about social media than all of them. All of them. My first email was year 2001 or so ni mo ti ń lo email. So mo ti mọ internet dáadáa kẹ́lẹ́ mi gan-an wọn tó bẹ̀rẹ̀ sí wúrẹ́ pọ̀n. So I have idea of what I'm doing than most of them. But ẹ mọ̀, because ẹni tó bá ti ní success làwọn máa ń kà sí as ẹni tó ní result, as ẹni tó mọ̀ ṣe, and everybody has success though in their own different ways. Kamo was one. I mention anybody again?
Hussein.
Perfectly one.
Ṣé wọ́n jọ dọ́dọ̀ yẹn at the same time, àbọ̀tọ̀tọ̀ náà wá?
No. According to story, Hussein reached out to me in the DM and like, okay. Ah, actually, Remote ló jẹ́ kí Hussein wá sọ́dọ̀ mi, because while I was building with Remote, at the point he felt, I don't know if I was wrong, he felt too big, he felt too much of ọ̀gbẹ́ni aláyé. Ah, I no fit dey, a máa pe Remote, kò ní dáhùn, kò ní dáhùn. Màá lọ sọ́nbọ̀ yìí fi bẹ́ẹ̀ ni pé tí ó bá sí òun kò lè sí èmi ni aláyé wà lórí ọwọ́ ìjà rẹ̀, má worry, e go be àṣàjọ ṣáà ń ṣe. So when Hussein reached out to me, I didn't even see Hussein as a good. Things are not funny to me though. Àwọn èèyàn máa ń sọ pé Hussein funny, kò kí n funny sí mi because Yeah, because mo feel pé kò funny.
Tí the same àbí?
The Hussein I know is not the Hussein people see. Hussein is not funny. Hussein is actually funny. Funny tẹ́ ẹ̀ ń rí is not the Hussein. Hussein ṣe funny. So tó bá ń pa fún pa, Hussein ò funny, nǹkan tó ń ṣe yìí ò funny, like kò funny. Tẹ bá ti tí Hussein gangan fúnra ẹ̀ tó bá ṣe nǹkan tó ń ṣe ní on a freestyle normal day life, Hussein ó funny ju skit tẹ́ ń wò yẹn lọ.
So kì tí Hussein ò bá rí kámẹ́rà?
No, it's not tó bá rí kámẹ́rà. Tí ó bá wà pẹ̀lú Hussein normal, ẹ kàn wà, ẹ kàn jọ ń sọ, ẹ kàn wà, ẹ kàn jọ ń ṣeré, ẹ kàn jọ sọ̀rọ̀.
Normal, okay.
The normal, I believe lifestyle Hussein, 24 hour life Hussein, ó máa tà ju most of the skit lọ. Hussein is not funny. Hussein is the funny that funny other funnies. Ó yé yín? So it's just his nature. So when I saw him, I didn't even say anything. It was not really that. It was in less than 10, 5,000 followers or 3,000. I don't even know. Ẹ̀gbọ́n fẹ́, ah, ó dà, ẹ̀gbọ́n kan ló di, ẹ̀gbọ́n kan ló di ẹ̀mí, ó dà, come now. Ó dẹ̀ wà àṣìṣe, mo fún ní free hand. Feel free omi iṣẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ò ṣe bó ṣe wù ẹ́ o, ṣáyé má jù mí bẹ́ẹ̀ o. Béèrè, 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 and we thank God. Until today we are still together. Till date.
So ó mi pé time tí wọ́n tó ń collaborate as Ọ̀gá NEPA yẹn
Later ni Ọ̀gá NEPA, later. Even Kamo himself, ìgbà yẹn Kamo ṣe ń ṣe. So wọ́n á ní mi ni ẹ ah, má fi ṣẹ́rí, ẹ mọ̀ pé internet kò kí ń parọ́. Videos wa, evidence wa, mo ní pictures everybody àjọ máa dájọ́ wa pọ̀.
Bóyá bí mi náà ti di chairman, bóyá mo tóbi nígbà yẹn náà, but at least ìbá tí mo jẹ́ yẹn bíi ah, looking up to ni pé ah, kí ni tó yìí, ó yẹ yín. So ìgbà yẹn Kàmọ́ wá, Kàmọ́ náà máa ń wá. So unfortunately, Kàmọ́ àti Hussein, they are actually from the same street inside the Olodo, but wọn kì í jọ ń ṣiṣẹ́ pọ̀ nígbà yẹn. So when they now gbà tán wá rí, ẹ mọ̀ pé sometimes talent lè wà fún yẹn, kó má ní environment tó tún máa explore ẹ̀. So what I did is I created that environment for you to be in the house with your fellow talented person, so you begin to inspire each other. Bóyá èèyàn kan ṣe skit kan lọ́wọ́, ibẹ̀ ló ti mú concept tiẹ̀, ah, nice one, nice one. So it was like a school oyin gbà yẹn. So when they come around, àjọ máa ń wà ní everything 24/7. Ìgbà yẹn lèmi náà lo mọ́tò kan báyìí, mo ra mọ́tò yẹn lọ́wọ́ àfóyè ló padà ta first car mi fún ìgbà yẹn. Aṣáfi máa ń kóra wa kiri ìgbà yẹn, àṣà máa jọ ń ṣiṣẹ́ pọ̀ yẹn pọ̀. So from there, ìjọ kan a kàn lọ sí location kan ni Kàmọ́ wá pè Hussein pé àfà ẹ, Hussein wà pé Kàmọ́ pé ok, Kàmọ́ ló pè Hussein pé àfà òní concept kan NEPA kí bọ̀ káwọn má ṣe lásán, káwọn ra uniform. Hussein ní pé àfẹ́lẹ́ aṣẹ́ kan, ó yà náà, ó yà náà. Wọ́n dẹ̀ lọ ṣe kàdé tó mọ̀ kí ni ló kọ́ the post. I think Ibrahim Chatta ló kọ́ the post nígbà yẹn. Ó dẹ̀ di pé ó ń lọ vu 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 vu, and that's how NEPA Boys started. But I can say it all started from the house. We are still in the house till date.
So now,
Till date, yeah.
Another comedian, 3310.
3310. Ah, 3310 happens to be a good stand-up comedian. Wọ́n pe kíní kan ní pun, pun, kò ń ṣe blue film o. Ó good lórí kíní yẹn. I do that too. Word play, ká fọ̀rọ̀ ṣeré. So when 3310 was stand-up comedian gbà yẹn, tó bá fẹ́ máa ṣe pé ó ń ṣe skit, ká máa join ní movies pọ̀ pa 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 pa. Ok, àti mọ̀ra lẹ́yìn stand-up comedian bí àwọn tó wá pé ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ní gbà yẹn, Àfọ̀dá ẹ̀gbọ́n yẹn gan. Àfọ̀dá was even a stand-up comedian then. Àfọ̀dá tó ti di Media guru sí.
media guru.
So mo ti mọ̀ tipẹ́, but he was one of my guests too, guest àjọba ṣe skit dáadáa. In fact, funniest thing, he is now in the UK. Ní UK tó wà yẹn gan, àtúntì pàdé ní event ní UK, àtúntì jọ ṣe skit. So he's there. Then bọ̀bọ́ yìí náà ti kú, Koso Flex, Koso Flex, Ọlọ́run fọ̀nù. Àwọn èèyàn ti kú o. Ah, ẹ̀mí gan ti kú báyìí tí mi fọ́. Àwọn èèyàn ti kú o. Koso Flex náà, he was part of the boys. Like it's not like bóyá these people come with empty brain o. Ẹ má get me wrong o, but for you to have that atmosphere, that environment.
mentorship o Mentorship ó important. Ó dẹ̀ ó jẹ́ nǹkan tó yẹ pé ní ọ̀pọ̀lọpọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àwọn talented people, ó máa ń sọnù. Then nǹkan tí àwọn kan ṣe máa ń lọ sí orí irú àwọn podcast báyìí láti sọ̀rọ̀ ni pé mo reach out sí lágbájá, kò fún mi ní chance ńgbà yẹn, but chance tí wọn ò ní bò mí òun lẹ́yìn fún wọn, torí mo ti gbọ́ pé ẹ fún a lot of people chance, òun mo ṣe lè wọnú ibẹ̀ yẹn pé bóyá ẹ máa lè sọ ìbẹ̀rẹ̀ àwọn celebrated and loved comedians wa Fún wa.
A lot. A lot, a lot.
Ẹ jẹ́ kí n wo, a ti sọ̀rọ̀ Kótófẹ́, a ti sọ 3310. There came a time tí ẹnìkan wá, bó dẹ̀ ṣe dé, first skit ẹ̀ tí mo kọ́kọ́ wò, ó dà pé epo one time yẹn ló bá ní bá a ṣe délé epo, a kàn ń tepo lọ fún bíi 2 hours.
Hours.
A kàn ń tepo lọ, àwọn sójà yẹn bẹ̀rẹ̀ sí ní sàmì láàké, wọ́n sàmì bíi 777 times.
Mo ní fọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí?
Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? A ṣáà máa ju ìran yẹn.
Lámbà yẹn.
Ẹ máa wò, ẹ máa tu wò tu wò, orúkọ ẹ̀ ó ní Alága.
Alága Lamba, bẹ́ẹ̀.
Mo wá meanwhile, ṣé ara àwọn tó pass through yìí ni?
Alága Lamba is not from Ibadan. Ìlọrin ló ti lọ school. So nígbà tí kíní yẹn jáde, ẹ mọ̀ pé sẹ́yìn pé ìwọ tó ń ṣe lamba, tó bá nìkan tó jọ ẹ́, wọ́n á sáré send ẹ̀sẹ̀ pé wo kíní, wo boy. So when I saw it, I was like, ah, èrè lélẹ́yìí o. Kíní kan lélẹ́yìí.
Ó jọ Lamba tẹ̀yìn ṣe.
Ẹ pé òun náà ń ṣe lamba, pé àwọn ṣe lamba, but I wouldn't say he copied me because he was not even from the same place, but at the same time, internet is big. It's a big thing, so anybody can watch from anywhere. But the pattern tó ń ṣe ó yàtọ̀ sí nǹkan tẹ̀mí ṣe. Èmi wà nínú mọ́tò, mo lè sọ̀rọ̀ mi as driver, mi bọ́tà nínú mọ́tò pààrọ̀, inú mọ́tò ni máa ń wà. So pattern yẹn, ah, this guy is good. So njọ́ kan mo á, èmi, like I said, mi ò ń rí ẹni tó ń ṣiṣẹ́ mi as opponent, máa rí as colleague ni. So a pàdé njọ́ kan, ah, kíní kan, akíra wa ṣe tó lè gbà náà wọ́n dẹ̀ lọ. So máa ní aláyè lórí tó wà yẹn, wò sí ọ̀kan lọ́rin, má gọ́ra ẹ̀, entertainment ò sí lọ́rin báyìí, kan parọ́ fún ẹ o. You need to move to somewhere better. Move to Ibadan. And 3 years ago, I think it's been Ibadan now, and to my best of surprise, we stay together.
Now?
Right now.
Bye.
Bye bye. So ẹ bá rí wa pọ̀ anytime, any day. So gbogbo àjọ wa pọ̀ náà ni. So it comes around, it's been around, and the bad thing is it's even trying, it's doing beyond pé lamba nìkan. It's now into proper acting, because what we do is this: ah, fẹ́ limit ẹ sí pé o kò máa ṣe skit nìkan.
Nìkan.
O láti mọ bó ṣe ń face camera, o láti mọ owó tó yẹ kó jù, bó ṣe kí n ṣe, o kò má overlap. So those are the things they learn, and they don't learn it with book. Bóyá kan kọ́lẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ tí mi parent mi nìyẹn, mi ò ṣe school pé yá school mi lélẹ́yìí o, orúkọ wa lélẹ́yìí, no, but má ṣe bẹ́ẹ̀, ṣe báyìí, má ṣe bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mà ní skit kan báyìí báyìí, ah, ẹ̀ àtò bá gba báyìí nǹkan Tó bá gba báyìí nǹkan, ah, òótọ́ ni, òótọ́ ni. So that's what we do for each other.
Ẹnìkan wà, ìgbà tóun tún máa dé, ó tún ya wèrè gan. Á jókòó, agbóúnjẹ lẹ̀, á wá gbé kámẹ́rà, á máa pé ẹlẹ́yà, á máa rẹ́rìn, ó wà entertaining gan.
Adigun Aláwàdà nìyẹn.
Adigun Aláwàdà.
Adigun Aláwàdà.
Talent wà n'Ìbàdàn. Kí lẹ lè sọ nípa Adigun Aláwàdà?
Adigun Aláwàdà, like mo sọ kíni kan ní interview kan, mo ní Ìbàdàn rí bí factory ni tí wọ́n ti ń produce. Èkó kàn ní showroom wà tí wọ́n ti ń tà. So but tó bá dẹ̀ sí factory, showroom kan máa empty ni, torí tó bá ti kọjá ibẹ̀ tán, ó ti lọ nìyẹn. Adigun Aláwàdà náà, last year ni mo come across page ẹ̀. Like I said, tí n bá rí ẹ tó dáa, tí mo like ẹ, I will tó reach out sí mi gan, mo lè reach out sí ẹ. So mo wá try to understand because ẹlòmíì tẹ máa ní internet yẹn, tẹ máa ní pé ó ti ó popular, ó ní fame yẹn, ó ṣe kíni kan yẹn, kò gbádùn ara ẹ o, kò gbádùn ara ẹ, inú ẹ ó dùn pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn. Má ṣọmọ yìí, ṣé nǹkan tó ń ṣe yìí ṣá, ṣó like ẹ̀ ṣá, ṣó ó fọ́ fún ó rí rẹ̀ bó ń ṣe ṣe ṣá, ṣó mọ̀ kó lè nǹkan tó ń lè ṣe ṣá ju báyìí lọ ṣá. So alága àti Ozeno máa ń fi page wọn bí ẹgbẹ́ ọmọ yìí, mo ṣá, we get to meet náà.
Àwọn tí mọ̀ra ń gbà yẹn bí? Àbọ̀ Ozeno kan ń wò?
Ozeno máa ń wò. Alága máa ń wò pé ẹgbẹ́ boys, a máa ń wọra wà, a máa lọ gbà bọ̀bọ̀ yà nínú bọ̀bọ̀ yẹn wo bọ̀bọ̀ yìí kíni ọ̀kìnrin kan bá ṣe máa fi yàn ọ̀ra wa nìyẹn. Ah, ò rí kíni kan kíni kan tó ṣe ọ̀bọ̀ yẹn, ẹ máa wo page, ẹ máa wo ẹ, ó nice, ó nice. So I reach out soon náà, good job you're doing, nice one, àdèkè látọ̀kan. From there he comes into the group as well. As at less than 24 hours, àṣejọ wà pọ̀ for more than 5 hours lálẹ́ àná, wọ́n bí 10. So everybody comes together.
Àwọn obìnrin wà láàrin yín?
Bẹ́ẹ̀ni.
Mummy G.O.
Mummy G.O, ọ̀nà another lunatic woman in Christ. Obìnrin wà láàrin wa dáadáa, but mi ò kò sóbìnrin lé wa, mi ì gbà wa kóbìnrin gbà wá gbé. Torí ibi tóbìnrin bá wà, ọkùnrin á máa ṣìwà wò. So to avoid story that touch, ó yẹ yín, mi ì really fún obìnrin ní tó bá ti wá kí wa, ó ti lo 1 or 2 days, máa lọ lé ẹ̀, ó ti yẹ. So kò sóbìnrin tó ń gbé lé wa. Even before Mummy G.O, èmi làwọn Jíbọ́lá, dágẹ́ Jíbọ́lá, àbúrò Kàmọ́ yìí, Fọlá, Fọlá, Pretty Fọlá, nísìnyí àwọn Mummy G.O, Pretty Àríkẹ́, a lot of them.
Fọlá. Pretty
But I really kì í, mi really, mi ṣe woman kind of person. Ẹ má get me wrong, mi sọ pé gay ni mi o. Mi ṣe woman kind of person tó yẹ pé ó máa ń gba obìnrin. Tí mo realize pé presence obìnrin máa ń jẹ́ kó ọkùnrin mi ṣìwà wò. Ẹni tó ń bú ẹ pé orí ẹ̀ ò pé tẹ́lẹ̀, tó ń rẹ́rìn, because woman dey there, wàá fẹ́ react. Kó tó mọ̀, bẹ̀rẹ̀ sí ní issue pẹ̀lú ara yín torí pé o fẹ́ form big pẹ̀lú obìnrin. So we don't really give that chance for woman to stay, but men stay. Sisi Tosin, people has come and stay in the house, tó kọ́ máa wá, but as obìnrin, your days are numbered. O ò lè sùn 5 days straight.
But ìyẹn ò mean pé wọn ò sínú crib.
Wọ́n wà ní crew, but a lè jọ máa gbé, kájọ máa sùn, kájọ máa jí for long. Tó bá ti wá ṣe 1, 2 days, ìjọ kẹta bá ti máa bẹ̀rẹ̀, aláyé, ṣé wàá sanwó náà àbí wàá sanwó mi, ó ti ń pẹ́ lé yìí o, dìde, máa lọ ilé ọkọ ẹ̀, máa rí kíní kan. It's just for us to keep that unity within guys.
Okay. All right. Ẹ jẹ́ kí n move away from ibẹ̀ yẹn. My next question now is, do you now Remote, ara àwọn strong comedians nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ó ti move sí Èkó, bí ó ti move kúrò Nàìjíríà, mi tẹ́ mọ̀ bí ó dẹ̀ ń shuttle or whatever. Ṣé tó bá tó stage kan, àwọn bẹ́ẹ̀ ṣe put ẹ ní showroom ní Lagos, ibi ní factory, ṣé factory kò ní àwọn tí àwọn finished product ẹ̀ wọ́n ní push wọn sí Èkó tán?
Lagos, eh.
Ṣe fi pé nǹkan tí mo question mi gan ni pé ṣé Ìbàdàn wà sustainable?
Yes, it is. Ṣé rí, tí wọ́n bá lọ bẹ́ẹ̀ yẹn náà, ó possible kí ni wọ́n má grow. Ó sì yẹn fruit so ẹ̀ka, báwo ni mi ṣe fẹ́ grow? Sọdọọdún ni kíní kan ń rúwé. Ṣé rí, wọ́n máa lọ, wọ́n dẹ̀ láti lọ káwọn tó kún lè gbéra. Imagine Remote is still in town. Trust me or leave it, there will be accommodation on Remote, Hossein and everything for the market adẹ́dọ̀ta. So ìdùnnú náà ni pé wọ́n lọ show, wọ́n make it to show, it's like wọ́n make it to Premier League.
Ó dàbí Kàmọ́ Náà ò sí nìbàdàn mọ́.
Òun náà, but one thing I do, except for Remote, tí mo like pa àwọn ni pé bó ṣe kú Ìbàdàn náà, kò jìnnà sí Ìbàdàn. Remote like mi kò fẹ́ sá Ìbàdàn díẹ̀. He might have his own reasons. So torí mi kì í judge ẹni tí n bá ti gbọ́ side of his story ẹ̀. So except for Remote, people still connect. People like us no yẹ ó yẹ ká ti lọ. Like I said, I was brought up in Lagos. Ọmọ Èkó ni mí, tó bá ní ká sọ Èkó mo ti dàgbà sí, mi ṣọmọ Ìbàdàn rárá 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 at all. I'm not from Ibadan, but I'm not from Ibadan, but I'm made in Ibadan and I've made in Ibadan. Ẹ bá get kan sọ yẹn. So wọ́n máa lọ, àwọn èèyàn máa lọ, àwọn èèyàn máa lọ láti lọ. The market here will always be. Ṣe rí bíbá yìí bẹ́ẹ̀ pé nǹkan tó fi tẹ̀lé Ìbàdàn nìyẹn, orísun ni, kò ní gbé, á kàn máa flow, but tó bá ti dà jù náà, ó máa dà sí ilé, ilé máa dàrú náà. Ìbàdàn ní market now, kò sówó Ìbàdàn. I'm sorry to say this, kò sówó Ìbàdàn, kò sí company tó fẹ́ support Ìbàdàn náà. How many company ló lè fẹ́ ládùúgbà 10 million Ìbàdàn? And mention one for me.
Where that company is paying hundred of millions in Lagos, so you won't stay here because you love your town be.
Tí àwọn irú àwọn Bovi yẹn tó ń gba hundreds of millions of
So how many person táwa ní purọ́ fúnra wa, even state government show ló lè pẹ́ 20 million pé kò wá ń kọ́, kò wá perform but yìí. So the thing is, Ibadan needs to do better, and the funniest part is àwọn tí wọ́n lè sọ Ìbàdàn yẹn náà sọ fáwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ máa surprise pé chief kan tó ní kínìkan kínìkan, ọmọ Ìbàdàn ni, which is quite understandable. O lè sanwó Premier League but tó ń san Champions League, the same company náà ni. Ẹ máa wà surprise. So bó kàn ṣe dé nìyẹn. So they will go, they have to go. It is just like we going to conquer the world, but tó bá ti ń lọ, kọ́ máa try àti ẹ̀kọ̀ọ̀kan kọ́ máa padà wálé.
Ẹ irú stand up comedy, ó dà pé ó ní àwọn tí wọ́n mọ̀ ṣe. Skit making, ó láwọn tá a fún. Ó láwọn kan tẹ́ kí wọ́n ṣe stand up comedy tó ń jẹ́ big names, not even in Ìbàdàn láti jọ, but tí wọ́n fit in sínú skit making. Aside those two, kí ni another aspect ẹ pé tó bá jẹ́ comedian lè wò bí wọ́n lè fit in sí?
Question yẹn, mi mo ṣe fẹ́ dáhùn, but I think this is what I would say: everything is on you. Like me, I'm a skit maker. I can do stand-up comedy. At the point I have to kill my stand-up comedy career for my skit making because kíní ní passion. Tó bá jẹ́ passion táwa ń gbé bọ̀ ní ìwọ náà ń gbé bọ̀, skit making lásán ó tó ẹ̀ ń jẹ, ó tó ẹ̀ ń jẹ kó má tẹ̀sán kó fẹ́ lọ síbòmí. I left stand-up comedy for years. Mi tiẹ̀ máa ń pray kí n má ní show kí n lè lọ shoot. At a point later I realize pé aláyé wà, ah, show ló òun wà nù show, kò sówó nu skit making bẹ́ẹ̀ nígbàdàn bẹ́ẹ̀. Oyin ó pẹ́ kí n tó realize. In fact, London mo ti padà sí ń ṣe pé mo ń ṣe stand-up comedy padà, pé mo ń ṣe MC padà.
Ṣé kò sówó skit making mẹ́rin?
Owó wà ní skit making, ó yé yín, but owó tó certain ló wà nínú stand up, nínú comedy MC. They will call you for event, they will pay you, but skit making, you will be waiting for them to give you advert, waiting for your video to get revenues on YouTube. And mind you, the video you are expecting to make revenue, you have spent on that video. But in comedy, you are the capital. Tó bá fẹ́ ₦10 pé kó wá ṣe stand up comedy, and ₦10 ẹ̀ ti ẹnìkan ni, but tó bá fẹ́ ₦10 lórí YouTube, ₦8, ₦8, bóyá ₦8 gan àbí kẹ́ ₦20 gan lówó production tó pé o rówó ẹ̀ ń bẹ̀. But because of the fame, the name, then the advert, the endorsements, làwọn èèyàn fi ń gbéra. So for you to say o fẹ́ kó méjì pọ̀, o fẹ́ kó mẹ́ta pọ̀, ó depend lè bó bá ṣe ń ṣe ẹyọ kan. Ẹyọ kan tó máa ṣe gan, o ò lè ṣe tán, o ò lè parí skit, o ò lè ṣe tán, ó máa nira fún ẹ. Then it is easy for you to, tó bá yẹ pé o wá wà talented from the skit making, you can venture into music. Ó lè kọrin. Shaggy is singing, Nasboi is singing. Ẹni ẹni kò ṣe Shaggy ń kọrin, Nasboi ń kọrin, Carter Efe ti di streamer, Shanky tẹ́ pé one of the greatest funny comedian the world náà ti di streamer. Àwọn èèyàn ti ń diversify.
Diversify.
So normal fún ẹ.
Wọ́n tún wo new opportunities.
Orú nìbàdàn sí àtìlẹ́yìn tó ń tweak nìbàdàn nísìn, kò tí ì sí àwọn w kíní kan in the chart yẹn, kò tí ì sí podcast, ò tí ì bẹ̀rẹ̀ sí ní gbéra. Àwọn nedu wọ̀nyẹn, they were stand up comedians. They are now into, wọ́n ti dẹni tó host ń sìn, podcast ń sìn. Ó ti wà nìbàdàn bò, kò tí ì dàbí tó yẹ yín. So ó lè ṣe podcast, nǹkan tó lè ṣe pọ̀. Tó bá wọ̀ pé o bá fẹ́ stress ara ẹ̀ gan, bóyá face ẹ̀ ò fẹ́ wà ń ta, you can go behind the camera and make good money. Ọmọ kan wà tó ń yaṣẹ́ fún wa ń sìn, à ń pè ní Cash Laugh. Ọmọ yẹn was a stand up comedian. Òun náà, mo ní sorry, òun náà skit maker lòun náà. Kàtó rí pé ó ń try try, ọ̀gbẹ́ni bóyá bọ́ sẹ́yìn camera nìyẹn. Now he shot almost everybody's skit and he makes the money. Bóyá o sì wá pa, ó kò pa owó ohun tí gbówó tiẹ̀, and we do a good job for you.
Ńlá yàṣá edit.
Ah, ṣe á edit ẹ̀ fún yín, á dẹ̀ send ẹ̀ sí, á dẹ̀ gba coins tiẹ̀, ó wá dẹ̀ máa get out. Tó bá dẹ̀ jẹ́ pé ó tà kó tà, kò kàn mọ́, bá ṣe nǹkan tó dáa fún ẹ. So there are ways to make money. People just tend to stay in front of the camera. Òun ló jẹ́ kí máa pa wọ́n, ló jẹ́ kó má lè move forward sometimes. Tó bá pé iwájú camera ò pay ẹ̀, bọ́ sẹ́yìn ẹ̀.
Evolution TikTok nǹkan, ṣó ó add mọ́ trade yín?
Yes, now everything yẹ mọ̀ pé it's just one word. A kàn pín kélekèlé kélekèlé ní social media. Social media, Facebook is the same thing with Instagram. It's all internet. Wàá surprise pé àwọn tó ń follow ní Instagram náà lọ́wọ́ ní TikTok. A kàn ní different markets náà, àwọn ẹ̀kọ́ fẹ́ pa owó tí wọ́n ni.
But ṣe mọ̀ pé TikTok collaboration easy, ẹ lè comedians méjì, ẹ lè banter, ẹ lè ṣe, unlike pé kákan.
Ó wà ní Instagram náà, ní live video náà. TikTok kàn ṣe kíní kan mìíràn ni pé TikTok ó jẹ́ app tó gbolẹ̀ tó gbọ̀lẹ̀, like o lè display stupidity ẹ̀ bẹ́ẹ̀, o lè display madness ẹ̀ bẹ́ẹ̀, unlike Instagram tó yẹ pé it's kind of classic. O ò ní fẹ́ till date. I'm sorry, no disrespect on my TikTokers, but every TikToker dream is to have a good Instagram fan base.
Instagram ni a ti ní àwọn classic kind of people yẹn, ibi tí àwọn brand ti lè reach out sí. I'm talking about real brands to reach out sí ẹni yẹn. TikTok is just like a general market tó bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ bá ṣe báyìí lásán lórí TikTok for one month, ẹ lè ní 1 million followers. O lè máa lẹ̀pọ̀ mọ́lẹ̀ lórí Instagram for 3 years, kó má ní 10 view. Instagram is too strict. So òun ló frustration tó fáwọn èèyàn nípa ká máa gé follower ẹ, ká máa shadow ban ẹ, òun ló lé àwọn èèyàn lọ sí TikTok. Òun lẹ́kìtọ̀ jẹ́ big market, and right now TikTok is one of the biggest, if not the biggest social media as we speak. Tẹ́ bá ní sí àwọn olórin, onífíìmù, everything is all on TikTok. Then for the fact pé ó tún wá ní opportunity àti ṣàgbé àgbé wà ń bẹ fáwọn èèyàn, so ó fáwọn èèyàn ní jàǹdà ọ̀gbẹ́ni àti bá rí bá mọ́nìgàn méjì yín báyìí, ó má lè tó máa jẹ òun lẹ́ka àwọn èèyàn máa nǹkan tó máa jẹ Nǹkan táwọn èèyàn máa jẹ ló lé àwọn èèyàn lọ sórí TikTok yẹn jù.
Àwọn tó dẹ̀ ń fún wọn wà ń bẹ̀. Now, kí ló gbé yín kúrò Nàìjíríà?
Airplane ni, aeroplane.
Ẹ ń lọ sí UK, ẹ lọ sáà kan bẹ̀, ẹ padà wá. Ṣé ẹ fẹ́ relocate nàbí ó ní purpose kan tẹ́ fi?
No, mi ò relocate, mo fẹ́ renovate career mi ni. So then mo a rí i pé for ó yẹ kí n ti lọ tipẹ́tipẹ́, ó yẹ kí n ti lọ tipẹ́ because I have a family there though. But reason tí mi ṣe lọ ni pé iṣẹ́ mi ló yẹ kí n dúró sí Nàìjíríà. So wọ́n fly, okay, fine, even aside the family gan, ah, ọjà yìí náà jẹ́ kí wọ́n bá ẹ̀ rà ní ọ̀hún yẹn náà, wọ́n rà á o ní online o, bọ́jà gbé lọ fún wọn, ẹ já gbé lọ fún wọn náà yẹn. And when we got there, in fact, mo lè sọ pé ìyànjú lè dá ń gbà. Mo gbìyànjú, mo gbìyànjú, not just London, the whole cities in the UK. Like, I visited over 18 to 13 cities In the tí mo máa ń lọ ṣiṣẹ́ kiri, anchor events, everything.
Tẹ́ ń ṣiṣẹ́.
So we a lọ sí UK láti lọ expand the career ni, láti expand career ni, and to reach out to my family, because mi ò ní fans, I only have families, you understand? To reach out to my families there too, and I was well accepted down there.
Okay. So mi pé ẹ fi méjì náà lẹ́ ń ṣe papọ̀ ni?
Bàbá, mo ṣe ń sanwó lé mi Ìbàdàn 24/7.
Ṣébi táwọn guys wà yẹn?
Mo ṣe ń sanwó lé mi bẹ́ẹ̀ 24/7. Bẹ́ẹ̀ ni mo ṣe wà bẹ́ẹ̀. In fact, mo ṣe paint ẹ̀ ni, ó tún ti wá fine sí gan ẹ̀bẹ̀ láwọn tó máa wọ̀ bẹ́ẹ̀. I can never relocate. I'm a patriotic Nigeria. I'm a full-time Yoruba man. Like, I believe in the culture, I like the culture, I like the system, and I believe in the betterment. Pé tá bá sá lọ tá látúnṣe, so we will always come back here. But a máa lọ kéré oko lọ́hùn yẹn. Lórí ìgbà míì, a lè má kó wálé o, a máa jèrè oko lóko o, torí àwọn tó fẹ́ kó wá bá ń lé kò sí wọn bẹ́ẹ̀ ṣiṣẹ́ lóko, wọn náà máa jèrè lóko, náà jèrè oko. But sometimes just need to expand, expand, expand your coast.
Now finally, finally, sir.
Okay.
Tí àwọn young comedians tó ń bá reach out sí yín or aspiring comedians, ṣé ẹ ṣì ní time láti tutor anybody?
Ẹ ṣe rí nísìnyí, one thing I just tell them is this: ẹlòmíì, time tó fi ń lé ẹni tó máa help ẹ kiri ó pọ̀ ju time tó fi ṣiṣẹ́ lórí ara ẹ lọ. Nǹkan táwọn èèyàn mọ̀ nìyẹn. Òun wá helper kiri. Mi ò mi ò èmi ò èmi ò kí ń wó lóore, mo fẹ́ di olóore, understand? Má wo lóore, don't look for helper, be the help táwọn èèyàn náà ń wá. Baba, you don't need to have 100 million followers. If you have something that is unique, that is good, people will reach out to you. I'm telling you, nígbà tí mo ṣe Ọ̀gá Driver, big names comes to my DM and say, "Baba, let's feature, I want to feature." It shows that what I carry, they like it. Work, ṣiṣẹ́, dúró bí tó wà, jẹ́ kó mọ̀ pé máa ṣiṣẹ́ tó ń ṣe lọ bẹ́ẹ̀. See, your immediate fans are your immediate friends. Ìgbà tí mo kọ́ post the first Ọ̀gá Driver, ọ̀pọ̀lọpọ̀ èèyàn block mi.
Ṣé pẹ̀lú tí ọmọ tara yẹn?
Yeah, no, ìgbà tí mo padà ẹ torí tóbi, ó block mi. Bàtà kí ló tó ń block mi? Ẹ mo ní sọ ma pàlú bc mi ti pọ̀jù lórí WhatsApp, bc mi ti pọ̀. Ah, so mo feel discouraged pé, ah, ṣé kí ni yóò dáa ni? Kò dá ṣe pé kò dáa. Ẹni tó block ẹ, ọmọ kan tó ń go through, bóyá ọkọ̀ ẹ̀ṣẹ̀ lé kó lé ní, bóyá ọmọ owó school ni, bóyá ẹ nǹkan ní 100 MB ní ìgbà yẹn dẹ̀kẹ̀rẹ́ mi ò mọ̀ bó ṣe máa ń pa auto download lórí TikTok. Ó kàn débẹ̀ kàn bá pé ó ti download 500 kíní kan megabyte wà á para now. But consistently, èèyàn kan péré ni ó wá comment tó really encourage mi jọ yẹn. Ẹni yẹn jẹ́ ẹni tó pé mi expect comment, àgbàlagbà ni, CEO ni máa yẹn. So ó kàn mọ́ ní nọ́mbà ẹ̀gbọ́n yẹn, àtijọ́ iṣẹ́ rí. Ó wá ní, "Wow, this is very funny, keep it up." Wọ́n ní ẹ́ tí eléyìí èèyàn gidi yóò sọ pé nǹkan tó funny, ìwọ kan ló máa sọ pé òṣì mo ò ní ó sọ ọ̀gbẹ́ni wọ́n ṣe lọ́jà rí ìṣẹ̀sí dàbí sí ni. At the point, mo send this almost every day, débi pé àwọn èèyàn kì í kà chat mi mọ́ gan ọ̀gbẹ́ni. But kí tó mọ̀ ìyẹn, bó jẹ́ èèyàn kan nínú èèyàn 3,000 tó wà lè contact mi ló máa ṣe, ó ti tó. Just make sure that you try to reach out to somebody. So back to the question, as a stand-up comedian tó need the tutorship, máa ṣiṣẹ́ lórí ara ẹ̀. I swear, àwọn tó ń lé yẹn, most of them gan ti ń wò ẹ̀.
Tó dẹ̀ mọ̀ kan
Wọ́n ti ń wò ẹ̀. So ó rí bí ọmọ tẹ fẹ́ toast tó wà lọ ń fọ́ fún yín, wọn kẹ́ máa retrieve padà pé yánà wà máa lé mi náà. So ẹlòmíì gan wọ́n ti fẹ́ DM wọn lọ́ ń bẹ̀bẹ̀ ń bẹ̀. Kò ní mi ní pé kò wà proud o, no, but Jẹ́ kí n ẹlòmíì kò tó bá dé page ẹ̀, kò ní skit mẹ́ta ń bẹ̀, ó dẹ̀ ní kán help ẹ̀, ó wọ́n help rẹ̀ onítorí òní fóònù ni. Ẹlòmíì sì jẹ́ mi pé àwọn fẹ́ máa bẹ̀rẹ̀ skit, pé kí n ra fóònù fóònù. Ah, serve now, ah, serve now. So ẹlòmíì gan kò mọ̀ nǹkan tó fẹ́, ó kàn wà carried away with the flair, with the fame. Ah, it's not something you get overnight. Yes, it's internet, it's anything, you can just get it overnight as well, but it's not certain. Work like there's no miracle. I don't believe in miracle. Work like there's no miracle, and if there's miracle, fine, but if there's not, you will have your work. Ó rí bí òwe kan ni, má lè stop chasing butterfly. Má lé butterfly, tó bá lé apẹ́kọ̀ tó mu. Build the flower, butterfly á wá. Tí butterfly bá wá wá, wàá tún ní flower ẹ. So either ways is a win-win. Like I said earlier, I don't believe in any spirituality. I believe work is my own prayer. I work and I get out.
Ṣé àwọn mechanic wọ́n wà lára àwọn èèyàn yín?
Lára àwọn tí?
Àwọn mentees yín.
Mechanic?
Ṣé ọ̀gá mẹ́kò náà jẹ́ àbí?
Ẹ, ọ̀gá mẹ́kò, ta ni ọ̀gá mẹ́kò?
Àwọn kí lorúkọ kí ni roadside mechanic.
Àwọn ènìyàn náà?
Àwọn.
Ṣáwọn àwọn náà ti wá, àtijọ́ wà nígbà kan rí, but ẹ mọ̀, ó yà gúlọ́ọ̀bù kan tó ń lé, ó yà àgbà tó ń wá ńgbà yẹn, táwọn náà rí pé dáa pé ah, ẹ mọ̀ pé bùkátà wà bá mi, bùkátà wà lọ́rọ̀ anybody o. Ah, he was part of the people that have come around. Àwọn náà wá, but ó dà pé time, nǹkan tó dára kún go through ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì kan wà, like I said, ó kàn wà moved ni, ó kàn wà moved by the movements ni. Kò jẹ́ bóyá ó ní kò ní energy ẹ̀. I tell them one thing: ó fẹ́ ṣe comedy, ṣé o ní nǹkan tó ń dowó fún ẹ tó tata máa bọ̀ ẹ̀? O ní. Ok, ṣé o lè débi 3 months kò má rí oúnjẹ jẹ, kò má rí jẹ, kò má rí iná, kò má rí lò, kó tó di pé, and if things go fine, and tó bá dé go wá padà síbi iṣẹ́, o ní, ah, o máa ní problem. So you need to be able to have a backup kan níbì kan. So àwọn èèyàn tí wọ́n ní, ó dà pé nǹkan tó fà á nìyẹn.
Kí ni biggest Ọ̀gá Driver skit yín ta lẹ feature, the biggest?
Ṣé biggest, ṣé by fame or by acceptability?
Maybe by numbers or Tó táwọn èèyàn like jù, tẹ́ lè sọ pé the biggest of Ọ̀gá Driver skit tẹ́ ṣe, ta lẹ ṣe pẹ̀lú?
Mi mọ báwọn ṣe máa ń measure ẹ̀ tó bá torí
Ẹ lè measure ẹ̀ náà, ó lè jẹ́ through revenue, ó lè jẹ́ through numbers, ó lè jẹ́ through views, ó lè jẹ́ báwọn èèyàn ṣe share ètò.
Okay, revenue. Let me start from revenue on kí ló ń porúkọ app yìí, on channel. Èmi àti Lálùdé la ṣe one small skit kan. Ó dẹ̀ lọ. So lẹ́yìn títí èmi àti ọ̀gá Lálùdé yẹn, ó ní nǹkan tí mo sọ pé tí bá jáde síta, àwọn èèyàn máa ń pè mí lórí ẹ̀. Ah ah, nígbà yẹn, ṣẹ́rí kí ni ẹ̀, ó ní timing ni. Ó lè jẹ́ pé títí Lálùdé náà sọ ní oṣù yìí, kí next month kan tún kí mi tún lọ. But nǹkan tó àwọn èèyàn bá wò recently lọ máa ń sọ. Recently nsìn, in fact, Ọ̀gá Driver kọ́ làwọn èèyàn tiẹ̀ wò. As at last year, Ọ̀gá Driver kọ́ ló trend jù, Ṣàìkọ̀tọ̀ ló trend jù. Ó ní nǹkan tí mo ṣe pẹ̀lú Tókunbọ̀ Marvins. Kíní yẹn trend pa tó pé in fact ní London gan.
Ta ló ń jẹ́ Sáìkọ̀tọ̀?
Èmi náà mo jẹ́ Ṣàìkọ̀tọ̀. Is another character of a mechanic, ọmọọṣẹ́ mechanic.
Ok, mo rò pé kí ni ló ń jẹ́ Sáìkọ̀tọ̀ ni Alága Lamba.
No.
But ẹjọ́ ń ṣe ni.
Ẹ àjọ máa ń ṣe iṣẹ́. Ó ti ṣọ̀gá mi rí gan nínú Ṣàìkọ̀tọ̀. Òun ló kọ́ ṣe ọ̀gá mi nínú first episode. Ṣàìkọ̀tọ̀ just a mechanic tó máa ń different ọ̀gá. So I need different characters àwọn tó máa ń play ọ̀gá. It's like ọ̀gá driver taking different passengers. So a ti ṣe pẹ̀lú Àgbà Yahoo, mo ti ṣe pẹ̀lú Ògbólúkẹ́, mo ti ṣe pẹ̀lú Òkèlè, like different different characters bẹ́ẹ̀ yẹn. So ìta ṣe pẹ̀lú kí ló ń porúkọ ẹ̀, pẹ̀lú Tókunbọ̀ Marvins yẹn last year yẹn, I can say it went viral gan, tó bí pé anyway tí bá lọ UK, wọ́n máa ń pariwo ní, "Ah, Ṣàìkọ̀tọ̀ rè, Ṣàìkọ̀tọ̀ rè, Ṣàìkọ̀tọ̀ rè." So at a point gan, Ṣàìkọ̀tọ̀ is taking over Ọ̀gá Driver. But àwọn tó yẹ pé wọ́n ti mú wá láti bẹ̀rẹ̀ wọn pé Ọ̀gá Driver náà ni.
But ẹ ṣe ṣì ń ya Ọ̀gá Driver?
Mo ṣì ń yà.
But Ṣàìkọ̀tọ̀ lè ń yà jù.
Somehow nísìnyí mi ìwà àti ẹ̀yà kankan mọ́. I'm more focused on the regular movie now.
Movie?
Because, yes, movie, because I create stories on my own. I shot a movie last year. Like I said, there's no movie that has come out to YouTube that could beat it. His name is the name the movie is called Kese, Kese, Kese.
Kẹsẹ̀, okay.
Kese is a very, tẹ́ bá check online, it's a cinema standard movie. So those are the kind of things and I'm working on one already. On one already. It's called Rise of a Dawn in your campus setup. English, Yoruba, and everything. Yeah.
Bó ni Kẹsẹ̀ yẹn wà?
Ó wà lórí YouTube.
YouTube,
Yeah, Ọ̀gá Driver TV ó wà lórí YouTube. Kese, Kese. Ẹ kàn lè search Kese by Ọ̀gá Driver. Ó máa gbé jáde.
Okay. So táwọn èèyàn bá fẹ́ wo iṣẹ́ yín, Ọ̀gá Driver TV àbí?
Lórí YouTube.
Lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Lórí kí wọ́n fi ń follow yín lórí?
MC Olympia Baba. Tẹ́ bá tàbí náà sẹ́ni social media platform bí Snapchat, no, ẹ má lọ Snapchat torí à ń ṣe ọ̀tọ̀ nǹkan tó ń ṣe mẹ́rin, bí TikTok, Instagram, Twitter, just search MC Olympia Baba. It will It will bring my main account.
MC Olympia bàbá, ẹnìkan náà fi bàbá sẹ́yìn tẹ Oyè di bàbá.
Oyè di bàbá yẹ.
Oyè di bàbá.
Woman yẹn nìyẹn, woman ìyàwó.
Ìyàwó Mummy G.O, because òun ni òun ni mummy.
Òun ni Gbẹ̀gùdání ni wọ́n ti lò. Àwọn ọmọ Ìgbò ló lò ọ̀bọ̀n yẹn.
But that's another very beautiful content tó máa entertain me láàrin àwọn méjèèjì.
Òde wà Ìbàdàn sá.
Gidi.
Òde wà Ìbàdàn.
Gbẹ̀yìn ni bàbá wọn.
Well, ẹ̀yin náà lọ̀gá mi bọ̀, it's okay. Òde wà Ìbàdàn.
Ẹ Talent wà níbí.
Òde wà Ìbàdàn. A lot. A lot.
Mo dẹ̀ pray pé kálukú á ṣe oríire.
Àṣẹ.
Àwọn èèyàn ti kú, but àwọn èèyàn á jèrè iṣẹ́ tó ń ṣe ń sìn, kò ní síkú mọ́ lágbára Ọlọ́run.
Ikú máa wà, kò ní síkú ọ̀dọ́ ni, ó ní kò ní síkú mọ́. Ayé máa bàjẹ́ tí kò bá síkú mọ́.
Kì í ṣe àwọn àgbàlagbà ló ń ṣe skit náà, ìbá àwọn ọmọdé náà.
Ẹ̀yà, kò ní síkú mọ́.
Àwọn kò ní síkú mọ́.
Kò ní síkú mọ́, kò ní síkú ọ̀dọ́.
Ẹ ṣé gan ni. MC Olympia bàbá.
Bẹ́ẹ̀ni.
MC Olympia bàbá, ga driver Saikoto, ẹ ṣé tí mo pè yín.
Bàbá. Ẹ ṣé gan.
Tẹ̀dẹ̀ jẹ́ mi.
Inú mi dùn tí mo wá síbí lẹ́nu. At least àwọn yẹn máa wo first program tí ò sí pé ìlú dàrú nú ẹ̀.
Ìlú ò kì í dàrú náà.
Ah! Mo máa wò wá ní aráyé yìí ṣàfẹ́ ń dà lúrú bí láti máa ń gbọ́ àwọn nǹkan tẹ́ pé ọ̀rọ̀ kí náà pé ọ̀rọ̀ kí náà pa ọ̀rọ̀ yẹn ṣé tó bá lọ̀rọ̀
Ìlú ò dàrú. Kí ló fún yín ní impression pé lẹ́yìn interview kò ní dàrú?
Kó dàrú, èwo ń tèmi.
Nǹkan tó máa ń dàrú mẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yín sẹ́yìn nìkan máa jáde pé inú nǹkan tí Olympia sọ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ náà, pé ó ṣe lè pè mí ní boy òun, àbí ó ṣe lè sọ wípé mo pass through òun náà irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló máa ń da nǹkan
Ah, ẹni tó bá sọnù orí ẹ̀ Ẹni tó bá sọnù ọ̀ mò ń sọ, ẹni tó bá sọ, ẹ dárúkọ anybody tó possible kó sọ bẹ́ẹ̀.
Tó possible tó sọ.
Kó sọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n táwọn lè sọ̀rọ̀ ẹ̀.
Ẹni tó bá sọnù ọ̀.
Ẹ̀yin náà lẹ́mẹ̀ẹ́ tó lè sọ.
One thing, Shadi, one thing about them is this: they all know me. They are not, like I said, they are not my boy, boy, boy. But there's age difference, there's experience difference. Oye, so o lè sọ, bá mi, ah, amakan lu tí màá ní àmà ti pẹ́ láyé oyin mẹ́. So most of these guys, and trust me, there has never been one day tí mo lè sọ pé ẹni báyìí rí mi fín. Torí èmi náà dẹ̀ ní ríra mi fín. So I will say this, they are good guys, all of them. Àti tó wà nílé mi o, àti tó sí nílé mi o, I like, I'm proud of them. They are like my own symbol of success. So whenever I look at them, I feel successful. Oh, ní follower ò lówó ọmọ ẹni òun kan tí mo ní ṣá òun ṣeré mo léèyàn. And that's why when you see me doing production, you see everybody coming out. Ah, Olympia, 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 Olympia. So that's enough for me. That's enough for me.
Ẹ ṣé gan ni. Mo appreciate.
Thank you so much. Thank you so much.